Hello everyone, welcome to Toyeen Talks. I hope you all are doing well, and so let's get right into today's video. And thank you for all my subscribers, and if you are new here, thank you, and don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you, and please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Update gangan, ẹ jẹ́ ká bọ́ sórí latest update. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin èèyàn mi, ẹ fún wa star lórí ìkànnì yìí o, ẹ fún wa star o. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá, àbí báwo lẹ́yìn, báwo ni ẹnu ìṣòṣe pé orúkọ yẹn, báwo lẹ ṣe ń pe slang yẹn sìn? Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa lálùbáríkà, ẹ̀yin bàbá wa lálùbáríkà, ẹ fún wa ní star. Ẹ̀ abẹ̀yìn ni àṣàkọ now. Àwọn ọlọ́pàá wọ́n ti ṣe kí ni, wọ́n ti kọ ìwé ṣọwọ́ sí àwọn èèyàn wọ̀nyí: Òkété, Ọlọ́wọ́ Síbí, Àbíkẹ́. Ó ṣeé ṣe kó jẹ́ pé ẹ̀gbọ́n bàbá àbèjì yẹn náà ó wà nínú àwọn tí wọ́n fìwé pè, torọ́ wà nínú àwọn tó wà nínú allegation. Ẹ̀gbọ́n bàbá àbèjì tó ń ṣe kiri, tó ń tì kiri yẹn, ó dàbí kórúkọ tiẹ̀ náà wà ní inú àwọn tó pè. Ṣùgbọ́n wọ́n pe òkété. Wọ́n ṣe kí ni? Wọ́n pe òkété. Nọ́tì. Bẹ́ẹ̀ ni, òun náà ni. Ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀ gidi, ọ̀rọ̀ ti kúrò nínú tẹ̀ ń sọ yìí mọ́. Ìdájọ́ ṣe rí, ọ fẹ́ lu ọwọ́ agbára. Ṣé bó kété náà wọn ò ní nǹkan kan pẹ̀lú àwọn bàbá àbèjì? Bàbá àbèjì ti ń kà, bàbá àbèjì ń kọ statement bí a ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Wọ́n ti pe Ọlọ́wọ́ Síbí àtàbíkẹ́. Ọlọ́wọ́ Síbí ti wà lábùjá báyìí. Wọn ò rí òkété o. Wọn ò ṣe kí ni? Wọn ò rí òkété. Wọn ò ṣe kí ni? Wọn ò rí òkété. Bàbá àbèjì kẹ̀, case ti di méjì mọ́ bàbá àbèjì lọ́wọ́. Ó máa bẹ̀rẹ̀ sí í ka àwọn èèyàn. Ó dẹ̀ ṣeé ṣe kó jẹ́ pé ó ti ń kà wọ́n. Ó ṣeé ṣe kó ti máa kà wọ́n. Now, ó sì ń bọ̀ ńbẹ̀ yẹn díẹ̀díẹ̀, ó sì ń bọ̀ ńbẹ̀ yẹn. Mi ìfẹ́ ṣẹ́ẹ́rí gbogbo nǹkan kọ́ la máa fún yín ní gbogbo kí ó yẹ kẹ́ ẹ ti mọ̀. Ẹ̀yin náà lẹ sọ pé ká máa bá a ṣe rọra ń ṣe yìí, ká rọra máa ṣe. Ẹ má jẹ́ ká bẹ́ ìwọ̀n bá tá a bá ti ń fún yín, ẹ̀yin gan digest ẹ̀. Bí òkété ò ṣe wá yìí, bí òkété ò ṣe wá, wọ́n ti fi ọ̀rọ̀ síta kọ́ lọ gbé onídùúró ẹ̀ wá. Ó kàn ń dààmú onídùúró yẹn ni. Onídùúró, wọ́n ti ní kí wọ́n lọ gbé wá. Mò ń bọ̀, ẹ jẹ́ ká ara máa ṣe. Ẹ fún mi ní star lórí ìkànnì yìí, ẹ fún wa ní star, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa lálùbáríkà. Ṣó ti yé yín? Ẹ̀sùn tí àwọn bàbá àbèjì fi kan Ọlọ́wọ́ Síbí òun lélẹ́yìí. Wọ́n ní traffic ọmọ, wọ́n ní ó kidnap ọmọ. So bàbá àbèjì, àwọn ẹ̀sùn yìí, tá a bá sọ pé ìyàwó ẹ̀ ti kú, ṣe bóun wà láyé ẹ̀, kó máa dáhùn báyìí. Bàbá àbèjì tí mà ti ń bẹ Ọlọ́wọ́ Síbí báyìí, ó mà ti ń sọ àwọn nǹkan tójú ẹ̀ tó, ó mà ti ń sọ. Ẹ̀sùn kejì tí wọ́n fi kàn án, Ní homicide, alleged murder, ẹ̀sùn kejì tó tún máa dáhùn nìyẹn. Òkété, bí ọ̀rọ̀ yìí ò ṣe ní yí kàn ẹ́ àfi tọ́wọ́ ẹ bá mọ́. Mi ìdẹ̀mọ́ bọ́wọ́ ẹ ṣe fẹ́ mọ́ nínú wípé tó ń rán lọ́ọ̀yà lọ pé kó lọ gba bàbá àbèjì. Bí ọwọ́ ẹ ṣe fẹ́ mọ́ tó ṣe ń rán lọ́ọ̀yà, a ní sọ nǹkan táwọn ọlọ́pàá tó sọ fún bàbá àbèjì, tó sọ fún lọ́ọ̀yà tó rán wá. A ní sọ nǹkan tí àwọn ọlọ́pàá tó sọ fún, because àwọn ọlọ́pàá wa, nígbà tá a bá sọ wípé wọ́n ń ṣiṣẹ́, tá a bá tún wá ń tú wọn nídìí síta, a gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Bó ṣe ń ṣiṣẹ́ yẹn, ó ń tẹ́ wa lọ́rùn. Iṣẹ́ ẹ̀yin máa ń tẹ́ wa lọ́rùn o. Nigeria Police, thank you o. Nigeria Police, thank you o. Nigeria Police, thank you o. You are doing great job. Nigeria Police, thank you o. Ẹ̀ ń ṣe great, great job. Òkété, kí wàá lò wá ń tan àwọn èèyàn ẹ fún? Òkété, ṣé o mọ ibi tí bàbá àbèjì ti mú ọ̀rọ̀? Kò tiẹ̀ wá mú látòrí látò ọ̀rọ̀ orí àwọn tó kọ́kọ́ gbé, tó kọ́kọ́ bẹ̀rẹ̀ náà ń ṣe fẹ́fọ̀, ọ̀rọ̀ wọn tútù bẹ̀rẹ̀ padà, ó ti ń ka àwọn èèyàn. Wọ́n ní tójú bá kanjú, ìṣe ni lips ṣe ló máa ṣe dẹ̀dẹ̀ rẹ̀. Ojú ti kojú, ẹnu wá ṣe gbàǹgbà. Ojú ó kan ojú. Ẹ̀yin ẹbí ẹ̀ tẹ́ ń fò jáde, tẹ́ ń fò jáde, ẹ mọ bẹ́ẹ̀ bí yín ṣe máa jẹ nínú situation tó wà yẹn. The same ọlọ́wọ́ síbi tó tún dé Àbújá lónìí ló tún ní kọ́ jọ kọ́ máa bá wọn fún lóúnjẹ, kọ́ má ti jẹ́ kóun náà tún kú, torí wọ́n fẹ́ gbogbo ìdílé yín. Òkété fẹ́ kí gbogbo ìdílé yín kẹ́ ẹ rọ́rọ̀ ẹjọ́, kẹ́ ẹ má lè rájú ojú ráyè. Ṣó ti yé yín? Mo rò pé ṣé ń gbádùn mi báyìí. Mi rò pé àwọn èèyàn ń gbọ́ mi. Last King. Last King, bàbá o. Wow, ah, Comfort Ọláyẹmí, thank you. Wọ́n ti ṣẹ̀ mí lọ́wọ́. Ẹ̀yin èèyàn, ẹ gbé wa débẹ̀, ẹ gbé wa débẹ̀ lórí star yìí. Thank you. Comfort Ọláyẹmí, thank you for 300 stars. Adúpẹ́ lọ́wọ́ yín. Now, òkété ń fọwọ́ bojú, kò fẹ́ kí àwọn èèyàn kọ́ rí òun tán. Ó ń fi ọwọ́, ó ń fi ń bojú, kò fẹ́ kí wọ́n rí òun tán. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ yóò bá má dé báyìí? Ìjọba ń sìn ikú ń bọ̀ mọ́ rìn ọmọ òfúra. Èmi kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀, èmi àṣàrà ìlú, mo wà nílé, ẹ̀rù ń balẹ̀, mo tún wà ń tẹ ẹ̀rù ń bàtà. Mo wá ń sọ fún gbogbo èèyàn wípé ẹ má pariwo, ẹ má pariwo jù, ẹ má palantia jù. Tèmi àṣàrà ìlú bá ti dé, mo máa fọ́ kóńdó mọ́ yín lórí. Fẹ́m, ó tó, ó tó, ó gbọ́dọ̀ pariwo, kó má pariwo, kó má pariwo. Òkété ń wá all means láti máa ṣe bí wípé nǹkan wà òkè. Ẹ jọ, ẹ̀yin tó ń wá sọ fún Wípé kò sí case. Ẹ béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló wá dé tó fi ń rán lọ́ọ̀yà kiri? Ohun tí ò bá ṣànẹ́jọ́ nú, èèyàn ń rán lọ́ọ̀yà kiri. Nígbà tó ní pé kò sí case mọ́, kí ló wá rán lọ́ọ̀yà kiri fún? Òkété, má parọ́, lọ́ọ̀yà ẹ máa sọ nǹkan tí wọ́n sọ fún bẹ̀ yẹn tó bá máa ṣe show. After tá a bá ṣe show yìí tán, jáde kó o sọ nǹkan tó kó o sọ bí àwọn ọlọ́pàá ṣe bọ́ ṣe sọ̀rọ̀ fún lọ́ọ̀yà ẹ̀, because ó sọ wípé òun mọ àwọn family yìí, ó ti done pẹ̀lú wọn. Kí ni ó tún ń ṣe pẹ̀lú wọn nígbà tó mọ̀ pé òun mọ̀ wọn? Kí ni òun try láti hide nígbà tí gbogbo èèyàn ń sọ wípé àwọn gbogbo èèyàn ní interest lórí case yìí? Ṣé bí gbogbo wa la gbà wípé ikú Ọlọ́run ló kú? Kí ni títí ẹ láti sọ wípé gbogbo eléyìí? Ṣó wá rí gbogbo evidence tó wà náà ní nípa tàbíkẹ́? Ó yá, máa kó níṣòro l'Àbújá. Evidence tó náà ní nípa ọlọ́wọ́ síbí máa kó níṣó l'Àbújá. Àbíkẹ́ àtọlọ́wọ́ síbí, àwọn náà kó titi wọn náà dání. Òkété, any step mo sọ ṣígbà tí mo sọ lánàá, mo ní gbogbo border ti sé pa. Mo ní gbogbo border ó ti sé pa. This time kò ní dàbí tàkọ́kọ́ tó sáré bẹ́ẹ̀ ṣe arúwọn jẹ tó fi gba ìwé tó fi sá kúrò ní Nàìjíríà. Guarantor ẹ òun gan máa ó ti máa sue because ó fi ọ̀rọ̀ ẹnu tàn jẹ ni. Èmi ò dẹ̀ rí ọmọ Ìjẹ̀bú torí bẹ́ẹ̀ yẹn láyé, torí ntẹ̀mí máa ń gbọ́ láti kékeré mi ni pé kékeré Ìjẹ̀bú owó ni, àgbà Ìjẹ̀bú owó ni. Èmi ò tí ì rí Ìjẹ̀bú tí owó ń control. Ìjẹ̀bú ló ń control owó gẹ́gẹ́ bí a ṣe máa ń gbọ́ láti kékeré. Èmi ò wá mọ bí Ìjẹ̀bú tí ẹni yẹn ṣe wá jẹ́ kí owó control òun débi pé ó wá bára ẹ̀ ní míìsì. Ẹjọ́ ìfù gan, owó wo lèèyàn ò bá máa pa láti bí 30 years pẹ̀lú ńgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ òun àtòkété yìí? Ẹ̀ mọ iye tí ó ti máa ná dànù ni. Ó fi ẹnu ẹ mọ̀ jàǹbá tí wàá tà fún jàǹbá rà báyìí. Torí ẹ ẹnu ìṣó ló bá wùn ẹ́, máa tètè ṣe kíni, tètè jẹ́ gbogbo nǹkan tó ń sọ ní òkété máa lo against ẹ. Gbogbo ohun tó ń sọ pátá ló máa lo against ẹ. Tó bá torí pé o fẹ́ jẹ́ kó like ẹ, o fẹ́ kí wọ́n má bu ẹ, ọ̀pọ̀n pé kò fẹ́ kó bú ẹ, wọ́n ti ń bú ẹ already, wọ́n ti ń ṣe show fún ẹ already. Even gan, àwa gan ò ṣe show fún ẹ ń bí pẹ̀lú bó ṣe dárúkọ wa gan tó, àwa gan ò ṣe show fún ẹ. Now, àwọn Àbíkẹ́ tó lọ sue, àwọn ni complainant báyìí, ìwọ ni accused, àbí báwo lẹ ṣe ń sọ? Hmm? Ìwọ ló lọ, ìwọ ló competition fún wọn o, but now àwọn ló ń wà lókè nsìn, ìwọ ni à ń wá. Ṣẹ́yìn èèyàn ń gbádùn mi báyìí? Ẹ̀yin èèyàn yóò gbádùn mi. Ẹ gbádùn mi tó. Mi ò rò pé ẹ̀yin èèyàn yín ń gbádùn mi tó. Bẹ́ẹ̀ bá tiẹ̀ lè fún anista, ṣé comment náà tún já yín lówó ni? Mi ò rò pé comment tún já yín lówó náà. Ah.
Àbí ká máa tiẹ̀ lọ ni, ká sọ di jọ́ mi jọ́ rè. Ṣé ká padà wá ni? Padà pọ̀ tí ń comment o. Àwọn èèyàn ti fún mi ní star. Adéọlá Ọlátòkun, thank you. Ṣé àwọn kan náà ti tún fún mi ní star? Ah, ta ló tún ní? Ah, Adunibada, thank you, thank you, thank you. Ẹ má bínú, ẹ má. Wow, Ṣeun Àárín-Ọlá Adénúgà, wow, 1,000, thank you, thank you, thank you. Ee ee, mummy Ṣeun, ẹ mà ṣeun, ẹ mà ṣeun, ẹ mà ṣeun. Tóyìn Talks, ah, thank you, sister mi, sister mi, sister Tóyìn, Tóyìn Talks, sister mi. Àwọn show tẹ́ ń gbé, ẹ máa gbé àwọn show tẹ́ ń gbé, ọ̀bá yín jà, ṣùgbọ́n àwọn fọ́tò tẹ́ ń fi sí ni ilẹ̀ máa mọ bẹ́ẹ̀ ṣe máa ṣe ń sìn. Ṣó ti yẹ yín, sister mi? Kìíní yẹn fẹ́ dìjà bí ẹ lè má sí lórí àwọn shows kankan. Ó fẹ́ dìjà ní last week tí brother mi kan tán àlẹ́jì yẹn kan wípé bóyá wọn lọ gbé kíní wọn sí YouTube. So ó dà kí brother mi yẹn ti ní pé kẹ́ ẹ yọ, bóyá ẹ ti yọ. Ṣó ti yẹn? A ní problem pẹ̀lú yín, ẹ lè gbé show wa, ẹ lè gbé ibi tó bá ti bú wa náà, so kán lè máa mọ̀ wípé àná a ní ara tó fi ń gba bullet. Ṣó ti yé yín, Tóyìn Talks? Ṣó ti yé yín? A ní problem pẹ̀lú yín. Anybody tẹ́ bá fẹ́ gbé show ẹ, ẹ lè gbé show ẹ, but àwọn kan máa wà tó máa ní ẹ̀ gbọ́dọ̀ gbé show wọn, but àwọn bíi picture wọn tẹ àwọn èèyàn tẹ́ máa fi sí yẹn ló dà pé àwọn èèyàn ní lọ ní issue pẹ̀lú. Ṣé ti gbọ́? Ṣó ti yé wa now? Ìwọ tó fi ẹ̀sùn kan àwọn èèyàn, ìwọ ló yẹ kó o máa ṣe kí ni, kó o ti dé Àbújá báyìí, kó o bẹ̀rẹ̀ sí ṣe kí ni, kó o bẹ̀rẹ̀ sí ṣe show, kó bẹ̀rẹ̀ sí rí ẹ ń bẹ̀. Òkété àdẹ̀fẹ́ sọ yẹn náà ni o. Ah, you are welcome, you are welcome. Madam Olúṣọlá Yusuf Ọládipúpọ̀ Àyànkọ̀yà, ẹ complainer ti di kíní, complainer ti di kíní, àbí bá lóyún complainer ti dà kíùsì lọ́wọ́ yìí o, complainer ti di fẹnu wọlé lọ́wọ́ yìí o. Gbogbo mo néyàn, mo néyàn, ó ti fẹ́ di kíni, ọ̀nà ò ní fẹ́ bọ́ ń bẹ̀, ṣùgbọ́n wọ́gán mọ̀ pé nǹkan yìí ó ti ẹnu ẹ ti bó, ojú ẹ ti bó, Bobby J. Ẹ ọ̀wọ́n lọ́wọ́ síbí ló wà lábùjá báyìí. Toyin Talks should allow comment on YouTube for high. Ẹ tó bá ń gé àwọn shows, ọ lè má fẹ́ allow yín o, because tẹ́ bá ń bú àwọn èèyàn síbẹ̀, tó bá dẹ̀ ń bú àwọn èèyàn síbẹ̀ náà, tó bá yẹ pé nǹkan tó pọ̀ jù, àwọn náà wà lórí show yìí, wọ́n á máa delete ẹ̀ tó bá ti jẹ́ pé nǹkan tó pọ̀ jù. Pretty Abik Ọmọlógo, mo kí yín. On flag show yìí o, on flag show yìí o. Òkété ó ń yà lẹ́nu pé ah, odò tóun fojú ré kọjá, òun ló máa ń gbé òun lọ yìí. On flag show yìí. On flag show yìí. On flag show ṣáà ti, ah, on flag ẹ̀ gidi ni o. Kí ló dé tó ń flag wa báyìí? Now, bàbá àbèjì ó ti ń bẹ ọlọ́wọ́ síbí. Ọlọ́wọ́ síbí kọ́ dẹ̀ ni bàbá àbèjì máa nǹkan tí wọ́n ní kó sọ náà ni kí ni tó ṣẹlẹ̀ síyàwó ẹ̀ tó fi lọ gbé sínú kínní. Ó ti wà, ó ti ń kọ́lẹ̀ láti ìbẹ̀rẹ̀ àwọn tí wọ́n gbé ọ̀rọ̀ wọn, láti ìbẹ̀rẹ̀ wọn tó gbé ọ̀rọ̀ wọn wá sórí ìkànnì yìí ni wọ́n ti ní kó bẹ̀rẹ̀ sí ṣàlàyé. Látòrí Sista Joko ni bàbá àbèjì ń kọ lọ́wọ́lọ́wọ́ lábùjá bá ṣe wà yìí.
Ẹni bá fẹ́ bẹ̀rẹ̀ sí PPRI, kó bẹ̀rẹ̀ sí PPRI. Gbogbo àwọn tó ń involve pátápátá, bàbá àbèjì ti ń kà o. Bàbá àbèjì ó ti ń kà. Ìwọ ẹ̀gbọ́n bàbá àbèjì náà, mo mọ̀ pé ìwọ gan wa ti máa mọ bó ṣe ń lọ ńsìn. Ṣẹ́ẹ̀dẹ̀ gbàgbé, next week yìí wọ́n máa ṣe autopsy. Next week tó ń bọ̀ yìí, wọ́n máa ṣe autopsy. Ẹ̀yin ọlọ́pàá, our Nigerian police, we thank you a lot for great work you are doing, guys. We are really, really appreciate all your efforts about these matters. Bàbá wa Tinubu, màmá wa Olúrẹ̀mí, gbogbo yín pátápátá la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Kò sí àyè fún màgòmágó. Òkété ò fẹ́ lọ, wọ́n ti ránṣẹ́ pé òkété ò fẹ́ lọ, ṣùgbọ́n wọ́n ti ní wípé kí ni kí wọ́n lọ gbé onídùúró ẹ̀ wá. Tọ́ọ̀bà ti mọ ibi tí ó wà. Tọ́ọ̀bà ti mọ ibi tó wà, wọ́n ti ní pé kí wọ́n lọ ṣe kí ni, kí wọ́n lọ gbé onídùúró òkété, wọ́n ti ní kí wọ́n lọ gbé wá. So kó o wá lọ fojú kan kí ni tó ń sá fún gangan. Dino Melaye ìpàkó gbọ́sí ti ilẹ̀ ẹgbẹ́ olóyìnbó sọnù, ṣé ká rap òyìnbó ni? We all thank you, Nigerian police, for your great work about the situation, about the ongoing issue about Baba Abeji and Iya Abeji. We are really, really appreciate you guys up all this. Àbí ká má lọ ṣòyìnbó sọ, ẹ má yẹ ká lọ fún. Ẹ̀rín ló máa ń dùn yàn, ẹ̀rín ló máa ń dùn yàn, ẹ̀rín máa ń dùn yàn. Hello, hello.
Ló Ṣe rí àṣeni kiri òun lọ òkété.
Ma.
Ṣe rí káàkiri lọ buwọ́ pé wọ́n kidnap àwọn ọmọ yẹn ni.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí, ó lè má débi báyìí, ṣẹ́ mo bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, because bí ìyẹn ṣe kú yẹn, ọba má wà kankan. Network yẹn.
Wọ́n wà á mọ́ tó ti fọwọ́ ìjọba sí i. Ṣe rí owó ńlá ayé yìí kò lè ra ohun tí social media ń ṣe mọ́ o. Wọ́n ti ń kọ́là àwọn ọlọ́pàá yẹn out, oníkàlùkù fẹ́ wàhálà.
Ṣe rí n tó ṣẹlẹ̀ rè, àwọn ọlọ́pàá yẹn ti mọ̀ pé ọ̀rọ̀ yẹn ti wà lórí social media. Mo sọ fún yín ní àná wípé ọlọ́pàá kan ó rí fọ́tò bàbá àbèjì àti ìyá àbèjì, ó rí pé show mi ni. Ọ̀nà wa sọ wípé kí ni wọ́n ń sọ lórí àwọn kíní ń pé wọ́n ní ọ̀rọ̀ yẹn náà ló ń sọ lórí social media. Ọ̀nà wọn pe interpreter, ó ń interpret show mi fún ọlọ́pàá yíbò ní obìnrin yẹn. So ó máa jẹ́ káwọn ọlọ́pàá náà wò pé káwọn tó bá fẹ́ gba rìbá gan, wọn ò ní fẹ́ lè ṣe.
Because tí èèyàn kan bá gbà, yòókù ní gbà. Tó bá máa gbà ní wọn ní pé bàbá ìbejì dé Àbújá yẹn.
Òun ni ṣé ẹ mọ̀ wípé ẹ mọ̀ tó ṣẹlẹ̀ mà, ẹ mọ̀ tó ṣẹlẹ̀, ṣe rí kíní mátà yẹn, kánú jẹ́ pé kò ní ó ṣeé ṣe kí wọ́n máa lo agbára yẹn, ṣùgbọ́n kò ń ṣe kò Abẹ́òkúta ni. Abẹ́òkúta ní agbára gan. Abẹ́òkúta Eléwéran, ṣe rí láti Eléwéran láti command wọn wípé, láti Eléwéran láti command wọn pé kó máa gbé bàbá àbèjì bọ̀ sí Eléwéran nígbà tọ́wọ́ òkè tí òjò kọ́ gbádùn.
Dọ̀kásì tún dá méjì ara ẹ̀ mọ́. Ṣé wàá rí ẹni tó ń lò lọ́dọ̀ bàbá àbèjì yẹn? Èèyàn burúkú ni ìyẹn, ẹ̀gbọ́n bàbá àbèjì. Ìwọ ń sọ pé wọ́n yọ nǹkan lára wọn, hospital ìjọba dẹ̀ ló gbé lọ lẹ́kọ̀ọ́. Ṣé hospital ìjọba ló ṣe ló yọ nǹkan lára ẹ̀ ni?
Ó máa ṣàlàyé.
Bí ìgbà tẹ́ tún rope gọ́ọ̀mẹ̀ntì mọ́ case yìí. Ṣé rí ọlọ́wọ́ síbi ti ṣe nǹkan tó dáa láti má gbé lọ sí private hospital ju hospital ìjọba lọ, ń tọ́nà fi yọ lọ́wọ́ síbí dè nínú.
Òun nìyẹn, tòótọ́ ni.
Àti pé state tó wá wà involve, bàbá tó bí ìyá àbèjì tó ti jáde, ó ní police station làwọn ti mú, làwọn ti yanjú case ọlọ́wọ́ síbí àti ìyá àbèjì táwọn ti gbé lọ́lọ́wọ́ síbí lọ́wọ́.
Lọ́wọ́.
Ọlọ́pàá wà involved. Kí ló dé tẹ wá ba nǹkan jẹ́ báyìí? Ṣé rí tí wọn bá ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣòkè, àwọn nuisance tó pòun fún fìpòun mọ̀ lẹ́kọ̀ọ́ yẹn, kò mọ̀ pé power máa débì kan tán nílé.
Kò believe, kò believe.
Tó ẹlẹ́nu jẹpẹtẹ tó ń lò gan, Kọ́ládé tó ń lò gan, ń gan ní problem pẹ̀lú ìjọba náà. So mélòó ni tiẹ̀ láti ṣe títí tí ẹ bá pọ̀ jù, wọ́n á question ẹ̀.
Because oní òní ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ yìí, ó dẹ̀ ń rán wọn èèyàn pé kí wọ́n máa lọ bẹ àwọn family yẹn, òun rán wọn lọ́ọ̀yà pé kí wọ́n máa lọ gba bàbá àbèjì sílẹ̀. Kí ni nǹkan kan tá à ń hide láàrin yẹn? Àwọn èèyàn, àwọn tó dẹ̀ ń tẹ̀lé wọn béèrè pé kí ni tó ń ṣẹlẹ̀. Ó dìgbà tọ́rọ̀ bá tún fẹjú, tó bá tún ṣẹ̀ṣẹ̀ wá ń ké.
Òun fún àwọn ó lọ sí party lánàá, lọ gbé ó lọ waste owó fún scholarship. Ẹni tó lọ fọ́ọ̀mù scholarship elébi lòun pàápàá náà, ṣáà ní tí yẹn ń ṣe ńlẹ̀ Yorùbá ni. Ẹni tó lọ sí party ẹ̀ tó ń náwó bẹ̀, elébi lòun náà ń tọrọ jẹ ní náà. Ṣe bá mọ sórí yẹn náà lórí Facebook tó ń gbà lọ gbàsgbò gbàsgbò. Ṣé rí irọ́ tó ti pa yẹn pọ̀, kidnap yẹn kò lè bọ́nú ẹ̀. Ẹ jẹ́ kó máa ṣe àṣẹ ní gbogbo àwọn èèyàn tó dẹ̀ ń tẹ̀lé, àwọn tó dáa ti kó, àwọn èèyàn burúkú lọ. Ẹ wá wọ àwọn tó ń bàjẹ́, àwọn tó dá owó tó mọ̀ pé àwọn dá owó almost 4 to 5 million fún ìyá àbèjì, àwọn ló ń bàjá lọ́wọ́ yìí tí ò tí yé tó ń purọ́ pé òun gbowó fún ìyá àbèjì. Ẹ jẹ́ ìfilẹ̀ kẹ́ máa ṣe ṣòro.
Ok ma, ẹ jẹ́ kẹ́lòmí ká tó gbé call ẹlòmí. Ah, ó dàgbà ẹnìkan pè ń sìn ẹ, à máa gbé call, adẹ́tún máa fún yín ní àwọn information yìí lọ. À máa gbé call, à máa fún yín ní àwọn information yìí lọ. Ẹ jẹ́ kí a tún gbé, a gbọ́dọ̀ contribution gbọ́dọ̀ máa wà, gbogbo eléyìí lọ ọlọ́pàá máa mú.
Ẹ má gbé mi sí speaker, ẹ má gbé mi sí.
Ok, hello ma, mo ti yọ yín kún, mo ti yọ yín kún speaker, mo ti kún bẹ́ẹ̀. Ok ma, ok ma, ok ma. Wọ́n ní ẹnìkan dárúkọ ẹnìkan lórí bíbá yín sí àwo mọ ẹnìkan kan rí, ṣùgbọ́n àwa ń fún yín ní information nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣó ti yé yín? So thank you. So ẹ̀yin tẹ́ ẹ bá sì fẹ́ pè wọlé, ẹ máa pè wọlé, ẹ kí n máa bọ́rọ̀ mi lọ. Now, ó wá ní kí lọ́ọ̀yà yìí wá nígbà tí wọ́n ti ránṣẹ́ pè ẹ́. Wọ́n ti ránṣẹ́ pè ẹ́ ń sìn, kò ń ṣe ọ̀sẹ̀ kan tó ti ránṣẹ́ pè ẹ́. Wọ́n ti ránṣẹ́ pè ẹ́ nísìnyí, kò ń ṣe ọ̀sẹ̀ kan. A dẹ̀ ń jẹ́ kó yé everybody lóyún orí ìkànnì bí, ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ òun wá manipulate. Ah, ṣé ó ti ṣe update ni? Ṣé ó ti ṣe update? Ó lè nà kọ́ òun balẹ̀, ẹ máa wo ohun tí yín o. Ẹjọ́ ti dé. Hello, ẹjọ́ ó ti dé. Ó rán lọ́ọ̀yà lọ kí wọ́n lè lọ ṣe kíni, kí wọ́n lè lọ gba bàbá àbèjì sílẹ̀, ṣùgbọ́n wọn ò lè fi bàbá àbèjì sílẹ̀ níbi tí situation dé ń sìn. Wọn ò lè ṣe kíni, wọn ò lè fi bàbá àbèjì sílẹ̀ ní situation tó dé ń sìn. Ọ̀rọ̀ wípé èèyàn ti kú, torí wọ́n béèrè lọ́wọ́ lọ́ọ̀yà tó ń rán wá wípé báwo ló ṣe jẹ́, ṣó mọ kíní rí bàbá àbèjì kẹ̀sí. Ṣe fẹ́ dá sórí ètò? Ẹ fẹ́ dá sétò ni mà? Ṣe fẹ́ dá sórí ètò ní ṣáká fi ń sí speaker? Ok ma, ok, wọ́n gbọ́ yín mà.
Ee, òkété bá ti ń fèèyàn mímọ̀ sọ̀rọ̀, ṣé kò ní sá lọ báyìí?
Kò lè sá lọ o.
Ṣẹ̀ṣẹ̀ méjèèjì lẹ kó sínú pàkúté àbẹ́yọ kan?
Kò lè sá lọ o.
Tó bá jẹ́ yọkọ̀, ó máa ṣọ́gun, ó máa sá lọ o.
Kò lè sá lọ báyìí o.
Ẹsẹ̀ méjèèjì, apá méjèèjì àtẹsẹ̀ lẹ máa kìbọ pàkúté o, òkété máa sá lọ o. Ṣẹ̀ṣẹ̀ méjèèjì àtapá ẹ̀ lẹ kó sí. Ó ti ń fèèyàn mímọ̀ sọ̀rọ̀ o, kò gbọ́dọ̀ sá lọ o.
Bóun kó mọ ààrẹ jù bẹ́ẹ̀ lọ. Ẹ́ kóhùn kó.
Ẹ kó apá àtẹsẹ̀ méjèèjì sínú pàkúté, kẹ́ ẹ so mọ́lẹ̀, kò gbọ́dọ̀ sá lọ o.
Kò síbi tó ń lọ sẹ́ẹ̀. Àná ọ̀rọ̀ ti di pé kóníkálukú yọjú. Ọ̀wọ́n ọlọ́wọ́ síbi ti yọjú, ìwọ náà yọjú. Ó di pé òun sá sẹ́yìn, òun sá sẹ́yìn.
Gbọ́dọ̀ sá lọ o.
Ṣó ti yé yín?
Ẹbí mi di apá àtẹsẹ̀ pọ̀, kẹ́ kó sí pàkúté. Ẹ mọ̀ pé kété tí nǹkan bá ti mú un lẹ́sẹ̀ báyìí, òun náà máa struggle, á máa struggle, á fẹ́ sá. Kò gbọ́dọ̀ sá lọ o.
Kò lè sá lọ́bi kankan.
Apá ẹ̀ síbẹ̀ o.
Kò lè sá lọ́bi kankan. Òun mọ̀, òun náà òun mọ̀ nǹkan.
Gbọ́dọ̀ sá lọ. Eléyìí tó ń lọ party lẹ́ẹ̀mẹ́wàá lẹ́wà tó ṣẹ̀yìn gbáǹdú bí orogún ẹlẹ́ran. Ó wò báyìí, ó wọṣọ funfun, ẹni tó yẹ kó máa wọṣọ dúdú kiri. Ó wọṣọ funfun, òun náà wá ń ṣe rẹ́rẹ́.
Bẹ́ẹ̀ tán.
Owó Fọlá ló ti fi lọ fi ṣe sàrà tó ọlọ́mọ.
Òun ní Ẹnu ìṣó ó gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí jáde báyìí, kó bẹ̀rẹ̀ sí jẹ́ kán information àwọn gbogbo ọ̀rọ̀ pé ọ̀rọ̀ wípé tẹnu ìṣó yìí, ẹ rò pé àwọn ọlọ́pàá ò ti mọ̀ sí ọ̀rọ̀ ẹnu ìṣó, ẹ rò pé wọ́n ọ̀fẹ́ investigate.
Ẹ wo bó ṣe lọ náwó oore tí wọn ọ̀bẹ, oore tí ò ní bá wáyé ọjọ́ míì, tó lọ ń sanwó àwọn ọmọ aláìní. Kí ló kété fi yàtọ̀ fáwọn ọmọ aláìní?
Ẹni tó ń béèrè 20 million ní ìjọ wo nìyẹn o? Ẹ ṣe ń rí ọ̀ ẹ̀
Ok, ẹ ti get ẹ̀ ń sìn. Ó ń tọrọ 20 million, ó dẹ̀ lọ ń sanwó aláìní. Òun náà ń jókòó láàrin àwọn èèyàn. Ẹni tó yẹ kó so lápá so lẹ́sẹ̀, ọmọ wèrè. Ó tún lọ ń fowó tọrọ, ìwọ tó tí ì rówó kóòtù. Òkété.
Ó máa ṣẹjọ́ gan, ó máa ṣẹjọ́ gan, ẹ̀yin èèyàn, ẹ̀yin.
Ẹ̀rù ń ba èmi o.
Ṣe rí kò mọ.
Ẹ̀sùn apá àtẹsẹ̀ kẹ́kọ̀ọ́ sínú pàkúté, kò gbọ́dọ̀ lọ o.
Ó gbìyànjú wípé kí ọmọ bọ́ ṣe gbé bọ̀bọ̀ ìdá Àbújá ni ọmọ bí.
Bàbá àbèjì ti wà lábùjá báyìí.
Àbújá, ó ti wà lábújá ti pẹ́, mi àkàn fi ìwọ̀nba àná.
Tí nínà bá bà á dáadáa, gbogbo ohun tó ṣẹlẹ̀ ló
Ìgbà tó ẹ̀ṣẹ̀ invite ẹ̀, Ìgbà tó ẹ̀ṣẹ̀ invite ẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ mọ̀ wípé bàbá àbèjì ti dábùjá.
release ẹ̀.
Ìgbà tó ẹ̀ṣẹ̀ invite ẹ̀ wípé ọtí ń pé ó yá, kó wá bẹ́, kó wá ṣe kínní, òun ni kò now kò lè lọ sàbújá because ó mọ̀ pé gbogbo nǹkan tí bàbá
Ẹ wo bá ṣe rò ní December.
Ẹ
tó gbọ́n páyé ẹ̀ pẹ́pẹ́pẹ́ tó yọjú sí London.
Ọ lọ ṣe ọ ṣe kínní arúwọ jẹ ni òun àti ìyá olówó ẹ̀ lọ́jọ́ ṣe kínní yẹn, òun àtọwọn èèyàn tó fi ṣe èèyàn mímọ̀, àwọn tó ń tì lẹ́yìn, àwọn lọ́ba ṣe kínní yẹn. Ẹ̀ rí i pé àǹtí mi ọba ńlá gan àtọwọn lọ́wọ́ síbi gan, wọn ò padà mọ bí nǹkan yẹn ṣe sáré jẹ́ lẹ́yìn.
Bọ́rọ̀ yẹn ṣe já sí.
Ṣó ti yé yín?
Òyì kọ̀ọ̀kan everybody ní pé ọmọ yìí ló tún yọ yìí.
Ẹ wọ́n múwèé yẹn fún bọ tìgbà tó ti di pé wọ́n ti bẹ̀rẹ̀ sí dààmú onídùúró. Onídùúró náà ṣe kí ni, ó mọ bó ṣe wọ́ wá, ó mọ bó ṣe wọ́ wálé. Ṣó ti yé yín? Ẹ̀yin ẹ má fọ̀.
Ojú látọkọ ló fi padà.
Ẹ má fọ̀. Ṣó ti yé yín? Òun ó mọ tó ṣe yín lábù kò kánú mọ̀ wípé ọ̀rọ̀ yẹn máa padà dé Àbújá ni. In fact, kò ní sọ̀rọ̀ bó ṣe sọ̀rọ̀ ní first time nígbà tí woman yẹn kú, torí wọ́n á sọ fún ẹ wípé àwọn ẹni ọ̀rọ̀ tó sọ lálẹ́ ẹjọ́ yẹn, wọ́n ọ gé show yẹn, show tó sáré delete yẹn, bóyá ó delete show yẹn, ọ ti bá a gbé show yẹn, wọ́n máa béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣe bí àwọn ẹni yìí, ó náà mọ̀ wọ́n, ọ̀rọ̀ ẹ̀ ti takora wọn, òun náà mọ̀ wọ́n, òun lo ọkọ ẹ̀, òun náà mọ̀ wọ́n, òun lo ọkọ ẹ̀, òun náà mọ̀ wọ́n, òun rán wọn lọ sí family house wọn. Báwo ló ṣe ní nọ́mbà wọn? Báwo ló ṣe mọ gbogbo nǹkan wọ̀nyí? So gbogbo nǹkan wọ̀nyí ó ti tako ara.
Bẹ́ẹ̀ni.
Ó ti tako ara.
Bẹ́ẹ̀ni, because ó bọ́ta lọ́jọ́ yẹn, ó sọ nǹkan, ó dẹ̀ tún sá wọlé padà. Ṣé rí, ó ti pẹ́ tó ti máa ń ṣe é. Gbogbo àwọn mama take it back London tí màmá yẹn máa ń fọ̀já pọ̀n, mama take it back gan ò ní lè dìde láti wá gbèjẹ ní ìtò tẹ̀sí.
Take it back again.
Ó sá jáde lára kankan, ẹ̀dẹ̀ apá àtẹsẹ̀ ò kò gbọdọ̀ lọ. Bàbá àbèjì kó jẹ bàbá àyà, kí bàbá àbèjì kó fẹ́lẹ́ tó bá máa jáde.
Bàbá àbèjì- Ọlọ́wọ́ síbí gan ló tún ní kọ́ lọ́ra ń jẹ fún bàbá àbèjì.
Gbogbo tó wà lẹ́nu ẹ̀ ló
Ó ti ṣì tó ń bẹ ọlọ́wọ́ síbí gan. Ọlọ́wọ́ síbí ẹjọ́, ọlọ́wọ́ síbí ṣàánú mi.
Ẹ jẹ́ kí bàbá àbèjì gbàwẹ̀. Ọlọ́wọ́ síbí, my sister, kí ló fẹ́ fà yẹn?
Ah, ó ní no, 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 ó ń ṣe bẹ́ẹ̀ yẹn. Àìmọ́ ìka ṣe bẹ́ẹ̀ yẹn. Ọ̀fẹ́ ẹ̀yin kan tó tún ní tó tún máa fún ọ ní information nìyẹn. Báyìí ṣe máa ní kó tó bá tún lọ gbẹ̀mí mi nǹkan. Ah, èyí gbọ́dọ̀ ṣe.
Èmi ò bóyá tẹ́bí bá padà dé, aṣọ ni.
Ah, aṣọ bí báwo tó ṣọ̀ ọ̀tọ̀ ọ̀tọ̀ ní kéèyàn jẹun. Ah, ẹnì kan ṣo tó kù nìyẹn. Ẹnì kan ṣo tó kù tó máa fún information nìyẹn.
Òun ló máa bá wa dé Dọ̀kásì mọ́lẹ̀, òun ló máa bá wa dé ẹnu ìṣó mọ́lẹ̀. Ẹ dúró ná, àbúrò yín lẹ́nu ìṣó, ẹ dẹ̀ mọ́ dáadáa, ọlọ́rọ̀ yín ni.
Mi ì mọ̀ o.
Ẹ̀yin lẹ faṣọ àṣírí bò ó.
Mi ì mọ̀ o, akàngbèjà ìdí ẹ̀ ní o.
Ẹ̀yin lẹ gbèjẹ.
Ẹ bá sọ yìí tó ń jò tọ́ ọ̀rọ̀ ẹnu ẹ̀ tó dàbí ẹnu iṣu gbóná yẹn, Lizzy ti rí tán. Ẹ bá sọ yìí tó ń jò tọ́ ọ̀rọ̀ tó bá palẹ̀ mọ́ ẹ̀, gbogbo ṣọ́ọ̀bù ẹ̀ yìí tẹ́ kọta wà ní Lẹ́kì àti kinní kan yẹn, ta ló máa tọ́jú ọmọ ẹ̀? Aláàjì làwa ò ní gbọ́ ọmọ ẹ̀ o, kó lọ́wọ́ ẹni tó bímọ lóṣòdì. Ẹ bá sọ yìí tó ń jó, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́rọ̀ yìí, ẹ lọ pé ẹnu ìṣókẹ́ lọ́ba sọ, torí táwọn bá kàn án, ẹ mọ̀ pé tọ̀ka sí nǹkan bá ẹ ẹlẹ́nu kílẹ̀ tẹ̀ ọmọ rádaràda yìí, olóyè wèrè yìí, olóyè ọ̀tún àti òsì yìí, tí nǹkan bá ti ń ṣe, ó máa bẹ̀rẹ̀ sí gbé ẹrù sórí àwọn èèyàn ní o.
Ó ti ń gbé sọ́wọ́.
Jòbótúlà gan máa gbẹ́rù sí lórí.
Jòbótúlà tó yẹ pé tó bá máa yọ ṣọ́ọ̀kì lórí Tó bá máa yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ jòbótúlà báyìí, jòbótúlà ojú ẹ̀ máa wò bá.
Gbé ẹrù sí ẹnu ìṣó lórí. Mo sọ fún bàbá ẹ pagbo, mo ní tí nǹkan yẹn bá ti pọ̀ jù lórí ẹ̀, ó máa gbé sórí ẹ̀. Tẹ́yìn gan bá sì wà pẹ̀lú ẹ̀, ó máa gbé sórí yín. Ó máa sórí everybody.
Ṣé kò fẹ́ gbé Ṣé kò fẹ́ gbé sórí mi náà ni? Ṣé bí mo yẹ rí ni ọmọ yẹ rí okò ń bọ̀ ni mo fi ṣe.
Ó gbé sórí ẹ̀wọ̀n ẹ̀yìn àǹtí Bímpé àti ẹ̀wọ̀n ìyá Yonígbín. Gbogbo yín sádànù kọ́ ni. Ẹnu ìṣó ìwọ́dẹ, kò sẹ́ni tó máa gbà ẹ́. Àwọn aráàta orí tí ẹ rò wá pẹ́ ń bẹ̀, wọ́n á dún ẹ tinú tẹ̀yìn, ẹ̀rọ á bà ẹ́, wọ́n á fíńgà ẹ yéye, ṣèbí tóní ló ń fíńgà ẹ.
Gbogbo wọn ń tọ́ bọ́ọ̀lù lára wọn ń tọ́ bọ́ọ̀lù nídìí.
Ó jẹ́ bọ́tà tí kò bẹ̀rẹ̀ sí sọ́tẹ́nu ẹ.
À ń lọ sọ l'Àbújá. Ọ̀rọ̀ yẹn ti kọjá bó ṣe yẹ omi nítàn ìjẹ́ o. Ọ̀rọ̀ yẹn ó ti tóbi gan. Òkè no òkè tí ó rò pé bí ẹrù bọ́ọ̀ máa ń ṣe tẹ́lẹ̀, ó rò pé bí bóun ṣe máa ń ṣe tẹ́lẹ̀.
Àfẹ́ rí London anytime soon. Ẹ mú apá àtẹsẹ̀ ẹ handcuff ẹ̀ tínú ihò kété tó wà yìí, kò gbọ́dọ̀ lọ o, ò gbọ́dọ̀ lọ. Bó bá wọn èkó jókòó pẹ̀lú ọba Ògùdù, ọba London, ọba whatever, o ò gbọ́dọ̀ lọ.
Òun náà
Nàìjíríà ló ti ṣẹ̀, ibẹ̀ náà ló dẹ̀ ti máa jìyà, kó lè pẹ́ ń bẹ̀ dáadáa.
Nàìjíríà
Wọ́n ti sọ pé ó máa ta àkàrà, ó máa dín àkàrà tàgbẹ̀yìn ni.
Ó máa dé ta.
Máa ṣe ṣòyìn yàrá.
Kò sí wàhálà sísà mi, kò sí wàhálà. Ẹ ṣe rí ẹnu ìṣó tó bá wùn kó gbọ́, tó bá wùn kó má gbọ́, àsìkò tó gbọ́dọ̀ fi sọ̀rọ̀ rèé. Kọ́ bẹ́ẹ̀ sọ́mọ lẹ́ẹ̀kan ṣo, ṣó ti yẹn kọ́ bẹ́ẹ̀ sọ ní ẹ̀ẹ̀kan ṣo. Ibo ni ilé tí wọ́n ná bẹ́ẹ̀ ṣe? Ìwọ gan wà ń bí, CK ó wà ń bí. Àṣẹ ẹ̀ tiẹ̀ wá wò wá, ṣé ká screenshot yẹ jáde ní kí wọ́n máa lọ rògbé bí ẹ àwa tá a dáre ẹ ṣe ọ̀rọ̀ wá sì lè wọ̀ yín létí, ẹ máa dáwọ́ kún tiyín ni gbogbo àwọn tá a náà gbà. Ẹ̀yin máa dáwọ́ kún tiyín ni ẹ wá ń wò wá ń bí gbogbo yín náà là ń rí ìyá àkọ́fẹ́ dárúkọ yín ni.
Lẹ́gbàá.
Yeah, yes kẹ̀.
Lẹ́gbàá.
Mọ́mí mi, mọ́mí mi.
Wàláì tàláì small be lie. Lẹ́yìn Ayọ̀lárí, Ọlọ́run ló mọ ibi tó ti máa ń gbọ́ information yìí. Wàláì, ó gúrù pa, ó gbé wa débẹ̀ lẹ́ni ni. Mo wá ní kí n tún bá fọba lé ni. Òkété, fún information ẹ̀, ọ́ ló ń lọ bí ṣé pé àwọn gbogbo tó lọ ń sábà nísìn, ṣé pé gbogbo wọn ń sá lẹ́gbàá, gbogbo àwọn big big man tó wà Nàìjíríà nísìn, gbogbo wọn ló ti ń sá. Kò sẹ́nì kankan tó fẹ́ wá sórí social media. Orí pọ́n sá, orí pọ́n sá, òkété, orí pọ́n sá. Wọn ò pè é níbi tó lọ yẹn, àyọjú náà ló lọ. Ọgọ́gọ́ rí i pé lẹ́gbàá tó bá lọ wo fíìmù yẹn, wàá rí i pé nínú ọkọ̀ ẹ̀, wà á rí i pé nǹkan kan ń jẹ òkété lọ́kàn.
Ah! Òun gan ó ti balẹ̀ jẹ́.
Nǹkan kan ń jẹ́ ẹ rí i páwọn lọ́ba lọ́ba yẹn náà, ǹjẹ́ ẹ rí èèyàn kankan tó wá ba lórí ìjókòó? Ẹ wò ó sí ti AJ, tí AJ bá jókòó, ẹ ṣáà rí báwọn èèyàn ṣe wá súnmọ́ AJ, tí wọ́n ti dì mọ́, tí wọ́n ẹ rí èèyàn kankan tó wá súnmọ́.
Tòótọ́ ni o.
Àwọn èèyàn ń sá.
Tòótọ́ ni o, tòótọ́ ni o.
Ṣé ní social media yìí, a kò máa sọ pé kí ni ṣé ní social media yìí, ó ṣàgbà àwọn big man lẹ́kọ̀ọ́, because ṣé rí àwọn big big man yẹn lẹ́kọ̀ọ́, àwọn náà láwọn èèyàn kan tó jẹ́ tiwọn náà tí wọ́n ń bára wọn ṣe. Tó bá ti lè gbẹ́jọ́ èèyàn kan wá, èèyàn kan tó jọ́ta ẹ̀ náà, òun náà máa jáde. So wọn ò fẹ́ súnmọ́ òkété. I must belong by force lòkété ń ṣe. Nígbà lọ wo fíìmù yẹn dáadáa, wàá rí i pé ibùdó ńgbà tó ń jó ń jó rí èèyàn kan tó dìde bá jó.
Ah! Ẹ mọ̀ pé n tó mọ̀ kàn tó máa fi recognize òun náà ni pé kóun fowó pẹpẹ wọn ń bẹ̀.
Case bàbá ìbejì ti kọjá bí tẹ́ ń wo yẹn. Ó pààyàn ní tó bá ti àwọn kan ti wà nísìn, wọ́n máa gbé dé Amnesty International. Ọmọ náà ń pààyàn ní. Òkété, o ò tí ì mọ kankan. Ẹ bọ́ rí pé.
Ṣe ibi tó ń lọ, orí pé gbogbo ibi tó ń lọ pé kò sọ wọ́n bẹ̀, ó ti wà lábújá.
Ah, tó bá pẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni wọ́n á ti gbà á. Ṣé bó náà mọ̀yàn, mo mọ̀yàn nínú ayé, mo mọ̀yàn nínú ayé.
Gbogbo enjoyment tí òkété ń ṣe yẹn, orí social media wọ́n dáwó fún ẹjọ́. Company wo lòkété ní? Ta ló mọ̀? Ta ló mọ̀ kété? Lẹ́gbàá má ní mo tún bí ẹ léèrè ẹ case Doyin, mánu Doyin tó ní hotel yẹn, nítorí orí èèyàn kankan nínú ọ̀rẹ́ kankan tó kó wá síta kan ní èmi lọ̀rẹ́ Doyin àbí kinní kan.
No, mi ò rí o.
Wọ́n mà bá màá yẹn fà á.
Mi ò rí o.
Ṣé màá yẹn lówó, ó lówó òkété lọ́wọ́?
Àbíṣókété náwó ẹ̀ lọ́wọ́?
Ṣó lówó ẹ̀ lọ́wọ́? Ọ̀, even though bàbá tó lọ bá tó ṣe kinní yẹn, ó rọra pẹ́ ni ọmọ ẹ pé bàbá gan sẹ̀ ni wọ́n fẹ́ lù ú ń darin, ó má kó bá bàbá oní bàbá o.
Kó má kó bá Kó má kó bá rẹ o, má kó bá rẹ o.
Wọ́n ta kété fún ẹ. Mama tó bá rẹ ààrẹ Kakanfò, ẹ sá fún o. Abuké ni ẹ má jò ó balẹ̀ jẹ́. Ṣé àmọ́ pé nǹkan wà lẹ́fẹ̀ẹ́ yìí náà, ẹ̀dẹ̀ rárá mọ́ bẹ́ẹ̀ ṣe ń yanjú nǹkan yín. Ẹ má sún mọ́ kété o, òkìkí ló ń wá, òkìkí ló ń wá. Òkété ẹ̀mí àfẹ́ bọ́ fẹ́lẹ̀ tó kù sí.
Ó lágbára.
Fẹ́lẹ̀ yìí lẹ́gbàá.
Yes, kẹ̀.
Current bàjẹ́.
Thank you, thank you.
Case yóò ṣe case kékeré.
Ó ti
Current, ó dẹ̀ wà lórí show ẹ̀.
Ó ti gbé, ó wà bí àná, wọn tiẹ̀ wà bí mo ti dárúkọ kan nígbà tí ní ká tún dárúkọ wọn mi bíbá yín sìn yín, ẹ̀rù máa tún bá wọn. Kò yẹ kí bọ̀bọ̀ sí kẹ ládùúgbò bí ẹ̀ tẹ̀ ṣe ṣó yẹ kó kọ́rọ̀ mi tiẹ̀ lè dùn létí títí ẹ̀ kó wá máa wo àbí bí obìnrin dẹ̀ ló wà mẹ́.
Abẹ́bí ọ̀fun kọ́mú ìyẹn gan wá freedom ni ó fẹ́. Ó ti rí i pé gbogbo nǹkan ti ń dàrú, náà fẹ́ yọwọ́, ó fẹ́ sá ni agbègbè ọ̀fun kí náà gbàgbé Abẹ́bí ọ̀fun kọ́mù. Ìyẹn gan sáré, ó fẹ́ ń wá freedom ni torí kò ó ní lára. Ó ní lára. Tẹ bá rí ibi tó ti lọ ta kọ́mú yẹn nísìn, wọ́n force ọmọ yẹn ní pé kó lọ síbẹ̀ yẹn. Ó ṣàn wá nǹkan tó máa fi kọ́fà, wọ́n force ẹ̀ dídí kó pé kó lọ síbẹ̀ yẹn ni. Ọ̀rọ̀ Àbẹ̀bí yìí, ó ti dájà lẹ̀ láàrin Ìyábọ̀ àti Òkété. Ṣé mọ̀ pé ọ̀gá méjì ò lè gbénú ọkọ̀ kan náà? Àbí ẹ̀ mọ̀ ṣá?
Bẹ́ẹ̀ni.
Ṣọ́gbàgbé ọ̀gá méjì lè gbénú ọkọ̀ kan náà?
Láéláé, láéláé.
Ẹ̀yin ẹ máa wo nǹkan tó máa ṣẹlẹ̀ sókété.
Ẹ ẹ.
Ẹ current pa.
Ah.
In fact, ẹ current pa.
Èmi kẹ.
Àwọn kan tá a ṣe sọ̀rọ̀ táwọn èèyàn tí mo mọ̀ tá a jẹ wọ́n ní kíni wọ́n ló sáré. Gbogbo àwọn ibi tó ń lọ, kí náà sọ fún ẹ? Gbogbo àwọn people yẹn, bí big man yẹn, wọ́n fi six kọ́ mi ni wọ́n ní, "Don't worry, we will see to it." Kò sí anybody wọn tó fẹ́ gbé family wọn wá social media.
Òun ni.
Ẹ rí nǹkan tó fọbọ lẹ́gùn ṣiṣẹ́ ni.
Ah ah.
Ẹ rí nǹkan tó fi máa yẹn ṣe.
Wàá rí.
Ẹ rí nǹkan tó fi ṣe.
Ṣe rí nǹkan tó ohun tó ń wá ṣe fún ọ lórí Facebook ni wípé ẹ̀yin ẹ má worry, tí n bá yá ti ń sọ̀rọ̀, tẹ́ ti ń rí i pé mò ń sọ̀rọ̀, ọmọ wípé ó ń páyín sínú, ó ń wá rẹ́rìn, ó ń wá rẹ́rìn, bó ṣe páyín sínú títí títí tí ìwòwò ẹ̀ fi jáde tó fi wá ṣe apology wèrè náà ló tún bẹ̀rẹ̀ yìí.
Òkè tẹ́jẹ̀ tún já ìsìn tó rántí ibi tó lọ níjẹta. Ó rántí ẹni tó lọ bá níjẹta, èèyàn ńlá olókìkí kan ní Naija náà ni. Nígbà tó pẹ́, kí ló sọ fún ẹ? Ó níyàwó olóhùn fẹ́ wàhálà, pé kó fadé òun dé òun lórí, ó máa máa gẹ́ ẹ lọ́kàn.
Ìyẹn pé ó tún
Ìyàwó máa yẹn sọ fún mi pé fadémi dé mi lórí, mi ò fẹ́ wàhálà social media o, mi ò fẹ́ wàhálà àtọ̀, torí tó bá ṣẹlẹ̀ tẹ̀tọ́ kò ṣe wọ nìkan abó ti gbàgbé ó kété wàá fẹ́ la.
Ew. Ew.
Lẹ́bàá.
Yes kẹ̀.
Wà ó já sí bàjẹ́ bàjẹ́.
Mélòó wá mélòó? Yes kẹ̀.
Lẹ́gbàá.
Mọ́mí mi.
Keeping it honest ni o.
Give me let it go.
The Lord is your strength. Ṣá máa lọ bá wà wá lọ bó ṣe ń lọ yẹn, ṣá máa wà wá lọ.
Amen.
Àwa máa jà sí kò ní lè sùn. Ó wá dé wù ẹ́ kó tún lọ máa bú àwọn yẹn, báwọn yẹn lágbára jù ẹ lọ.
Ó lẹ.
Má pè máa yẹn mọ́ o. O ṣáà ti gbóhùn tán fílẹ̀ fún ẹ. Wọ́n ní it's a social media something, it involve in dead and àwọn òde fẹ́ pé I've been doing my career for so many years and kíní.
Ó máa wà nágbára báyìí o. Ṣọwọ́ tí wàá rí jẹ́ díẹ̀ nìyẹn. Ṣọ́ tí ń rí jẹ́ díẹ̀ nìyẹn.
Ah, wọ́n ti mọ̀ because àwọn èèyàn sọ pé eléyìí tó bá dátọ̀, ilé máa gbọ́n pa nínú apàdà lọ́hùn. Àwọn ìyàwó wọn ti ń kí pé ń bo tó bá ṣẹlẹ̀ tán nísìnyí, á padà sí London, wọ́n á máa gbá àwọn ọmọ Wọn sórí social media, wọ́n á máa ṣe kinní kan. Ṣé rí social media yìí, ó ká wọn bí big man Èkó yẹn, ó ká wọn lọ́wọ́.
Wàláì, ẹ mọ̀ ibi tí wọ́n ti mọ̀ pé àwọn ọlọ́pàá wa Nàìjíríà, wọ́n ti ń ṣiṣẹ́ gidi rè. Ẹ wo ọ̀rọ̀ Bobrisky, ẹ wo bí ọ̀rọ̀ yẹn ṣe rí. Ẹ wo bí ọ̀rọ̀ yẹn, ẹ wo bí ọ̀rọ̀ yẹn ṣe rí. Tó bá sọ pé Bobrisky máa wà nínú kíní báyìí kó pẹ̀lú báyìí náà mọ̀ yẹn tó òkété ò mọ̀ wípé hey, hey,
Ẹ ń sọ kìíní, even though ọmọ Fẹlá ń kọ́, ọmọ Fẹlá tó gbọ́lọ́pàá gan, Naija ti change kọjá gbogbo kinní yẹn nísìn. Naija ti change. Ṣẹ̀tẹ̀ rí case ìyá àbèjì yìí, nǹkan tí ó jẹ́ káwọn èèyàn má fẹ́ ẹ̀kọ́ kété ni pé ó ṣe jẹ́ ìgbà kan ní kó lọ mú obìnrin yẹn wá ló Mi.
Ló kú.
That is the question.
Ló kú.
Kò sí nǹkan míì tó ń jẹ́ káwọn èèyàn máa sá pé ah, ó ṣe jẹ́ ìgbà kan ní kó lọ mú ọmọ yẹn wá ló gbẹ̀mí mì.
Wá.
Ọmọ yẹn tún wá gbẹ̀mí mì, kí ló wá tún kàn ẹ́ pẹ̀lú ọkọ ẹ̀ tó tún takú? So there's something hide. Nǹkan tó dẹ̀ fẹ́ rí nìyẹn. Oh. Wo sórí kú Mohbad yìí, ó ti kọ́ gbogbo àwọn olówó yẹn, ó ti kọ́ wọn Ti rí bó ṣe ṣe ọba, bó ṣe ṣe ọba Elégùṣì lẹ́gbàá.
Ó ti kọ́ wọn lọ́gbọ́n. Yes, kẹ̀.
Gbogbo party tí ààrẹ ṣe, wàá rí i pé òkété dá wà ní nítorí àwọn èèyàn tó.
Wọ́n ń dáwò lọ́ọ̀kan náà báyìí ní nígbà tó yẹ pé ah
Everybody bẹ̀rù. Everybody ń bẹ̀rù. Kò sí party tó bá máa lọ báyìí, everybody, torí àwọn èèyàn ń crop, wọ́n bá crop wọn báyìí, ọ̀tọ̀ ní kó crop. Àwọn kan tún wà tó jẹ́ pé wọ́n lọ ń ṣe investigation lórí ẹni yẹn. Tó bá crop òkété mọ́ ẹni big man báyìí, àwọn èèyàn wà tó lọ ń ṣe research lórí máa yẹn pé àbáwọn tó ń ba ìlú jẹ́ ni. Àwọn youth ti bínú tán o. Ní youth, wọ́n ti bínú tán. Gbogbo ẹ̀yin olówó yẹn tẹ́ fẹ́ bá ìlú yẹn jẹ́, wọ́n ò ní gbà fún yín this time around.
Ó ti kọjá rádaràda.
Òkété, wàá fẹ́ la.
Eo eo.
Wàá fẹ́ la lórí òkú ẹni yìí.
Oh.
Nàìjíríà, bàbá àbèjì is Nigerian wà lówó lọ́wọ́, ṣé kò lẹ́jẹ̀ lọ́wọ́?
Ṣé ẹ rò pé Ṣé ẹ rò pé àwọn òòṣà àbejì ò ti dìde ni?
Ó ti dìde.
Mélòó mélòó nínú àwọn case mi tó yẹ pé wọ́n kàn máa da sí abẹ́ kínní, wọ́n á kàn náà da ẹjọ́ nù. Ṣé ẹ rò pé àwọn òòṣà àbejì, àwọn ọmọ yẹn, àwọn òòṣà wọn dìde wípé wọ́n ń ké fún justice? Àwọn ọmọ yẹn, ẹlẹ́dàá wọn ń dìde, ó ń sunkún, ọ̀n rí ìyá wọn mọ́.
Lẹ́gbàá.
Yes.
Lẹ́gbàá, lẹ́gbàá, jẹ́ tún já ẹ sí i. Ó kété, wàá máa mọ nǹkan tí mò ń sọ yìí. Ṣe rántí máàlù mínísítà kan tó lọ travel lọ sí London, tó gbé ọmọ ẹ̀, tó ní kán lọ ṣe heart transplant fún èèyàn kan? Tó ti yé yín? Àwọn ará London, wọn máa wí pé màá yẹn jẹ́ mínísítà, wọ́n máa sọ sí kálónì. So ìwọ máa wá wá ti láti London, wàá máa ṣe ẹsẹ̀ gàtàgàtà jọ, torí Ọlọ́run, tax wo gan ló sọ sí ìlú yẹn náà?
Àbí?
Gbogbo charity tó ń ṣe, àwa táwa dáa fún ẹ ní àwọn tó wà lórí kinní náà dáa fún ẹ. Kò ń ṣe owó ẹ gangan. Kò ń ṣe owó ẹ gangan. So gbogbo àwọn nǹkan tó yẹ kó ń wò mọ́ òkété lára kò sí níbẹ̀. O ò dá company sí Nàìjíríà. Kò tí ì yé yín bẹ́ẹ̀ yẹn?
Ó yé mi.
Kò ń ṣe kíní foundation tó ń ṣe, kò ń ṣe owó ara ẹ ló fi ń ṣe é, òun lobby ni. Then secondly, ó ń pa àwọn èèyàn. Ọ̀rọ̀ Lizzy náà wà bẹ́ẹ̀ o. Ilé tó lóun kọ́ fún Lizzy yẹn, gbogbo ẹ̀ ló jókòó sí o níbi tó ti ń sọ. Òkété máa mọ̀ ọ́nà, òkété wàá ti mọ àwọn nǹkan tí mò ń sọ yìí, á máa jẹ́ lọ́kọ̀.
Thank you, sister mi.
Tó.
Eh, Má.
Lẹ́gbàá. Má jẹ má máa já sí wa gbọ́dọ̀ má sọ tọ̀, òun ti sọ jù. Lẹ́gbàá.
Ẹ ah, ibi tá a bá ń ní ká yín dé náà làwọn máa yín dé. Mi ò fẹ́ yín pin náà.
Lẹ́gbàá.
Ẹ ṣe mọ́ mi mi.
Kájọ má máa jẹ, má yin jì, má mo ti ń yin jẹ jù. Má máa jẹ kó má máa jẹ́ kó jẹ́ ká máa fi sí kí jìjìjìjì máa.
Ẹ mi ò pé bí àwọn mo rò pé
Wà á ní kó máa bọ́ síta. Ake ake justice for
Ìyá Ìbejì, justice for Ìyá Ìbejì. Thank you, ma.
Bẹ́ẹ̀ ni, mo dẹ̀ fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn ọlọ́pàá wa. Ah, they are doing well.
Thank you, thank you.
They are doing well. Kudos. Nàìjíríà ti yàtọ̀. Eléyìí tó máa ń ṣe gbẹ̀yìn, ó ti yàtọ̀. Mo dẹ̀ dúpẹ́ fún gbogbo àwọn tó wà lábújá náà. Wọ́n try.
Ah.
Wọ́n try.
Wọ́n ṣiṣẹ́ o.
Ah, wọ́n ṣe iṣẹ́, wọ́n ṣiṣẹ́. Ẹ jẹ́ ká máa gbóríyìn fún wọn ṣiṣẹ́ because àwọn gan wọn ò fẹ́ kórúkọ wọn bàjẹ́.
Bàjẹ́ bàjẹ́. Thank you, sister mi.
So lẹ́gbàá, bó ṣe rí nìyẹn.
Yes, ma. Ẹ ṣé ma, yes, ma.
Àjà àgbà justice lágbára Ọlọ́run.
Inshallah, inshallah.
Lágbára Jésù Kristi.
Inshallah, inshallah.
Alright then. Ó dàbọ̀ lẹ́gbàá.
Ó dàbọ̀ ma. Ó dàbọ̀ ma. Yes, ma. Thanks, ma.
Yes ma. Hey, ah, àwọn èèyàn kan ti pè, ẹnìkan pè ní direct, wọ́n lè pè wá padà. Àwọn kan náà tuntun pè ẹ̀. A máa irú nǹkan báyìí, àwọn ọlọ́pàá náà ní ìdí gbogbo ẹ̀. Òkété, má bínú, má máa bínú. Tá a bá ti ń ṣerú show báyìí, má máa, mi ìfẹ́ kó máa bínú, mi ìfẹ́ kó máa bínú. Wá ṣé kí ni wàá láwọ́ ẹ̀, wá fún mi lónìí. Wàá ṣe kí ni, wàá la àǹdí ẹ̀, wàá fi yẹ ká pè àwọn yẹn wa yìí. So àwọn contribution tá à ń rí. Hello.
Ẹ yọ mí kúrò lórí speaker.
Okay. Hello ma. Eo. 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 Ah, ẹ mọ problem ni pé mi máa ń fẹ́ sọ̀rọ̀ lórí parent náà ni n tó ń ṣẹlẹ̀ ní ẹ ọ̀gẹ́ mi náà. Mo ní bàbá, mo ní ohun tí mi ṣe máa fẹ́ ṣe.